Ẹ kú oríire òní mà. Ẹ jẹ́ dárúkọ yín fún wa.
Orúkọ mi Alhaja Bọ́lá Oyèyẹmí.
Ṣé ìyá ìyàwó ni yín àbí ìyá ọkọ?
Ìyá ìyàwó, ìyá ìyàwó, ìyá ọkọ ni mí. Méjèèjì.
Ṣùgbọ́n ìyá ìyàwó gangan.
Ìyá ìyàwó gangan bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, ẹ pé ẹnìkan wípé kó wá bá yín ṣe ijó oge fún ọmọ yín. Ijó oge yìí, nígbà tọmọ yín lọ fún rìhásà, ìròyìn wo ló fún yín ìgbà tó délé?
Ah, ó ló le jù. Ó ní ijó yẹn, ó ló fine gan. Ó ní mummy, ó lọ́lọ́run ló ní kóun lọ síbẹ̀. Ó ní if not, ò bá mọ̀ get ijó yẹn, ó ní but ó wà òkè gan. Ó ní packaging yẹn, ó ló wà òkè gan.
Táwa ni ẹni tó ló fẹ́ bá òun ṣe ijó oge?
Ayọ̀ Ewébíyì, ẹni tẹ́mi ti mọ̀ tó jẹ́ pé máa ń pàdé ẹ̀ party dáadáa. So wọ́n ṣe dárúkọ ẹ̀ fún mi, mo ní kán go ahead láti lọ lò ó torí mo ti mọ iṣẹ́ ọwọ́ ẹ̀, iṣẹ́ ọwọ́ ẹ̀ dáa.
Ẹ ṣeun gan. Ẹ wá bá mi ṣàdúrà fún àwọn ọmọ yín.
Mo ṣàdúrà fún wọn pé ìgbéyàwó tá a fẹ́ ṣe, bá a ṣe ṣe tó lárinrin, bẹ́ẹ̀ náà ni kílé ayé wọn ṣe lárinrin. Gbogbo ọjọ́ tó bá wá rántí báwọn ṣègbéyàwó lénìí, kínú wọn máa dùn ní, wọ́n má rí aburú kankan, kínú wọn dùn, kọ́kọ́ gbó káyà gbó, kọ́ má gbókun wọn wá bá mi nílé àtọkọ àtìyàwó. Gbogbo ibi tó bá ń lọ, kọ́ máa ráàánú gbà, àrìnyè ni kọ́ máa rìn, kọ́lọ̀ má jẹ́ kí n fojú sunkún wọn. Iṣẹ́ mi tí mo wá ń ṣe fún wọn yìí, Ọlọ́run á jẹ́ káwọn náà lè ṣerú ẹ̀ fún wọn. Wọn dẹ̀ ní bí àbíkú ọmọ, Ọlọ́run á ṣe ọmọ tó lálùbáríkà. Ohun tí mò ń bọ́ lọ sọ ni pé kọ́lọ́run kọ́kọ́ bá mi fún wọn níbejì. Then gbogbo àwọn tó wá náà, kọ́lọ́run bá mi ṣọ́ wọn lọ láyọ̀ àtàlàáfíà. Ọlá aláwọ̀ lápáta.
Mọ́mì, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó fẹ́ ṣe ìgbéyàwó báyìí fún ọmọ wọn lórí ijó oge yẹn?
Ìmọ̀ràn tí mo ní fún wọn ni pé àwọn náà máa ríran wò lénìí. So tán bá ti rí i, èmi tiẹ̀ máa máa polówó fún wọn ni pé ẹ̀yin náà ṣáà rí nǹkan tẹ́ ẹ rí. So gbogbo ẹ̀ kán máa bá mi lo Ayọ̀ Ewébíyì dáadáa.
Ewébíyì for sure.
Tèmi ní Ayọ̀ Ewébíyì.
Ewébíyì.
Ẹ máa bá mi lò ó.